Àsìkò yìí, olólùfẹ́ ètò Kí la rí gbọ́, ẹ káàbọ̀ lónìí sórí àkótó ètò mìíràn tí a tún mú wá fún yín. Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Man Abọ́ládé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àṣà àti ìṣe mi ni láti máa wá òròyìn wá fún yín lágbo òṣèlú, lábala amúlùdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo, ètò tòní yóò dùn, yóò lárinrin. Ẹ má kúrò ńbẹ̀ nítorí pé àìṣe bẹ̀rẹ̀ ètò ni à ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò. Ohun àkọ́kọ́ tí a máa fún yín náà ni lágbo òṣèlú. Kí wọ́n ní ohun tí a mú wá fún yín? A gbọ́ wípé àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Èkó lórúkọ tí gómìnà Bello bí wọ́n ti dá ₦2 million fún fìdíje ìbò mìíràn tí yóò gbé ní oṣù kọkànlá ọdún 2019. Àwọn ọ̀dọ́ ìjọba agbègbè bíi 21 ni wọ́n parapọ̀ láti kó owó jọ fún gómìnà Alhaji Yahaya Bello, tí gómìnà náà sì wípé àkọ́kọ́ irú rẹ̀ rèé nínú ìtàn òṣèlú. Ó tún tẹ̀síwájú wípé ìlú náà yóò ṣe dáadáa nígbà tí wọ́n bá jọ fi ìmọ̀ ṣe ọ̀kan láìsí ogun ẹlẹ́yàmẹ̀yà tàbí ẹ̀sìn. Ó sọ èyí ní ọjọ́ Ajé, ọjọ́ 29 ọdún 2019 ní ìlú Lọ́kọjá. Ibẹ̀ ni ẹgbẹ́ àwọn ọ̀dọ́ náà ti kóra wọn jọ pọ̀ tí wọ́n sì pera wọn ní Forum of Coordinators of National Youth Council of Nigeria, NYCN. Honourable Edward Ọ̀nàjà ni ó lọ ṣe aṣojú gómìnà Bello ní ọjọ́ náà, tí Honourable Edward sì sọ wípé pẹ̀lú gbogbo àdójúkọ tí àwọn ọ̀dọ́ yìí ti kojú, síbẹ̀ wọn kò dẹ́kun láti rí wípé àwọn ń ran gómìnà Bello ní ọwọ́. Lábala amúlùdùn, ohun àkọ́kọ́ tí a máa fi hàn nípa tí bàbá a gbọ́ wípé Annie Idibia àti Pẹ̀rọ̀ tí mú kọ́lẹ̀ lábẹ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nígbà tí Annie Idibia àti Pẹ̀rọ̀ Adéníyì parí ìjà tó wà láàrin wọn, àmọ́ síbẹ̀ ó dàbẹ́ni wípé ìjà yìí kò ì parí tán, nítorí tí bàbá lọ síbi ayẹyẹ ọjọ́ ìbí ọmọ Pẹ̀rọ̀, tí tú bàbá sì ń kí i pé kí dada máa wà fún ní gbogbo ọjọ́ ayé Pẹ̀rọ̀, àmọ́ kò kí Pẹ̀rọ̀ nígbà tí ọmọ rẹ̀ pé ọmọ ọdún 13, tí Pẹ̀rọ̀ sì kọ sórí Instagram rẹ̀ wípé ó jẹ́ nǹkan tí máa ń báyàn nínú jẹ́ bí àwọn èèyàn kan ṣe jẹ́ ayédèrú èèyàn, síbẹ̀ àwọn èèyàn máa ń gbé wọn gẹ́gẹ́ bí èèyàn dáadáa. Annie Idibia náà sì fi àtẹ̀jíṣẹ́ tirẹ̀ náà ránṣẹ́ pé èmi kì í ṣe ayédèrú èèyàn, tínú bá ń bí mi ẹ máa mọ̀ o, tí inú mi bá dùn sí ọ màá fi ìfẹ́ pa ẹni náà. Ash Scorpio woman ni òun.
Thunder spoiler. Thunder spoiler. Thunder. Go, go. Surprise!
Happy birthday
to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you.
Daddy.
Ohun kejì tí a mú wá fún yín lábala múlùdùn náà nípa Burna Boy tó sọ wípé àánú ṣe òun fún gbogbo àwọn olórin tí wọ́n máa ń sáré láti lọ wà lábẹ́ record label nílùú òkèèrè, àmọ́ èròǹgbà tirẹ̀ yàtọ̀ sí ti wọn. Arákùnrin Wáyé Singer yìí fi èrò rẹ̀ hàn lórí social media láìpẹ́ yìí. Ó ní wípé àwọn olórin wọ̀nyí wọn kò mọ ohun tí wọ́n ti orí ara wọn bọ̀, nítorí òun ti gbọ́ àwọn ìròyìn àgbọ́màdùnú nípa àwọn olórin tí wọ́n máa ń sáyìn sí abẹ́ record label ìlú òkèèrè. Ó tún wá dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀ tó jẹ́ mánéjà rẹ̀ tó rí wípé kò gba irú ìṣòwò yìí.
Olúwa bọ́nà. Yeah.
Bó ṣe lọ lábala múlùdùn, ohun kẹta tí a máa fún náà nípa òṣèré lẹ́fẹ̀ẹ́ Nollywood ni arákùnrin Mr Ibu náà la gbọ́ wípé ó sọ pé òun ti kú fún ọjọ́ 4 gbáko kó tó di pé Ọlọ́run bá dá òun padà wá sílé ayé. Ó ní ohun kan ni òun gbọ́ ní ọ̀run tí ó sì dá òun padà wá sílé ayé, ó sì fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run ọba bí ó ti mú un borí àwọn ọ̀tá rẹ̀. Arákùnrin Làwọ́lá ẹlẹ́fẹ̀ yìí, Mr Ibu, ẹni tó ti pé 57 years, ní pé dókítà kan nílẹ̀ Nnewi ti polongo ikú òun, ṣùgbọ́n bí òun ti sọ̀rọ̀ báyìí òun wà láyé àti láàyè. Ó ní bí gbogbo rẹ̀ ṣe ṣẹlẹ̀ ní èyí. Ó ní òun lọ sí ilẹ̀ Nnewi láti lọ bá àwọn eléré ẹgbẹ́ òun. Ó ní níbẹ̀ ni òun ti wí pé òun bára òun ní ilé ìtura tí wọ́n gbà fún òun, tí èyí sì jẹ́ ohun ìyàlẹ́nu ńlá fún òun. Àmọ́ kóun tó wí kóun tó fọ̀, òun ti rí àwọn arákùnrin méjì kan tí wọ́n wọ aṣọ funfun tó wá bá òun, tí wọ́n sì gbá òun ní ẹ̀ṣẹ́ nímú. Ó ní látàrí èyí ni òun ti wá dákú tí òun kò mọ ohun tí òun ṣe mọ́, tóun sì rí ara òun bí òun ti dúró sórí òfurufú. Ó ní àwọn arákùnrin méjì sì gbìyànjú láti wí pé ẹ̀mí bọ́ lára òun, òun sì ń wò wọ́n, ṣùgbọ́n wọn kò rí òun. Ó ní pé ibẹ̀ ni arákùnrin kan tí ó máa ń nu ilé ìtura náà ti rí nǹkan tí ó ṣẹlẹ̀, tó sì pe gbogbo àwọn ènìyàn Tí àwọn bọ́ìsì òun sì gbárùkù ti òun, tí wọ́n gbé òun lọ sí hospital, àmọ́ wọ́n sọ wípé òun ti ré kọjá lọ. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn arákùnrin òun wọn kò fi òun sílẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa ru òun káàkiri. Ó níbẹ̀ ni òun ti rí ojú ńlá kan tó dàbí egungun tó sì ń rí ẹ̀rín sí òun. Ó ní lẹ́yìn èyí ni òun rí ọwọ́ méjì tó sọ fún òun pé kóun padà wá sílé ayé, tí òun sì lajú. Ó nígbà tí òun lajú sílẹ̀ Enugu, ó ní bí ìyàwó òun ti rí òun, ó dì mọ́ òun, inú rẹ̀ sì
Mkpuruma, you have everything that will make me happy. Nice things.
My name is not Mkpuruma.
Ah, what is your name? My name is Izumo.
Is it what?
Mo.
What kind of name is that?
The name given to a custodian of a great Ichaka. Ichaka masquerade.
Ichaka.
Ichaka Mkporogu.
I've not even heard about that.
Ichaka. You don't hear about Ichaka? Oke arụsị. Ofu mkpụrụ arụsị eji eje mba. Oduru ọra. Aka na-eri ọkụ. Hai! Ọnwa nwere anyị gba bọọlụ. Ọnwa nwere anyị gba bọọlụ. Ihe ihe. Yeah. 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 You. You. Chibubi. You. Yeah. Yeah. Yeah.
Àwọn tó ní ọpọlọ púpọ̀ wà nílẹ̀ Nàìjíríà, a kò lè ṣe ká má dárúkọ àwọn èèyàn bíi Adúmáadán Blessing ọmọ ghetto làjẹgúnlẹ̀, tó wá jẹ́ ọ̀kan nínú àwọn mọ́dẹ̀lì orílẹ̀-èdè yìí tó ti polongo orílẹ̀-èdè rẹ̀ nílẹ̀ adúláwọ̀ káàkiri fún gbogbo ayé láti rí, nítorí pé ọmọdé ìjáwé olúborí, bó ti jẹ́ pé wọ́n gbé síwájú magazine náà gbangba gbangba láì fi pamọ́ rárá. Ọmọdé yìí sì wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí ó ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí Instagram wípé ká bí ní sájégúnlẹ̀ kò ń ṣe nǹkan òdiwọ̀n fún èèyàn rárá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ká bèrè tó tòní láyà tàlàáfíà, ká sì forí rẹ̀ tì síbì kan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ tí ó ń wà ní gbogbo lórí ètò Kí la rí gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ kámẹ́rámà mi. Èmi náà ni ọmọ yìí òun, àbúrò yìí, ọ̀rẹ́ yín, ẹbí yìí, ẹni tí ẹ mọ̀ dáadáa bẹ̀ ní mo wó Tèmítáyọ̀ Man Àbọ́ládé lèmi jẹ́ o. Ó tún wá dìgbà kan náà tẹ́tí bàbá mi pàdé lórí ètò Kí la rí gbọ́. Ire o.